Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mínímíní tàbáwọn ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn o. Fẹ́mi bí irun ti ń fẹ́ orí, fẹ́mi bí ojú ti ń fẹ́ ara, fẹ́mi tẹ̀ríntẹ̀rín, fẹ́mi tayọ̀tayọ̀, fẹ́mi taratara. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn o. Ijó nídìíjọ́ èèyàn tèmi gangan gangan gangan, Olúwatóyìn aya Àríyọ̀ o. Òun ọkọ rẹ̀ Benjamin Olúwafẹ́mi Àríyọ̀ ọ̀nà gbé mi wá bínú ní ìwà wọn kọ́ lálá nínú orin. Happy 20th wedding anniversary o. Ẹ kú àmórí pé 20 ọdún, ọdún ayọ̀ lẹ́wọ̀n ṣe lágbára Ọlọ́run ọba. Èmi bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ sọdún kan, ẹ sọdún méjì nínú ìrìn àjò ìgbéyàwó, ẹ sọdún 2, ẹ sọdún 3, ẹ sọdún 10, ẹ wá tí ń sogún ọdún nínú ìrìn àjò ìfẹ́ tó dùn gbọ̀ngbọ̀n. Olúwatóyìn lóhun ti rọ òkun, Evelyn lóhun ti rọ̀ṣà, òun ò rẹ́ni tó dàbí ayò ọkọ òun. Ó pé olólùfẹ́ òun ni, ayò ọkọ òun ni, ẹnì kejì òun ni, bàbá àwọn ọmọ òun ni, lọ́bà òun ni. Ó pé ń pẹ́ sugar plum òun ni, olóhùn ní cockroach iná cupboard. Mo bá yín dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní kẹ́ ẹ̀ tún rọ́dún. Ẹ̀yin ẹ wo òkè, ẹ wo lẹ̀, ẹ wo ẹ̀yìn, ẹ wo wájú, ẹ wo oore tẹ́lẹ̀dùmarè ọba ti ṣe nínú ayé yín. Ọ̀pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ rúrin àjò yìí níjọ́ kan náà tí wọn ò jọ sípò mọ́. Ọ̀pọ̀ tí ẹ wà papọ̀ tó jẹ́ wípé ó ní bí ààyè ṣe rí ní àhà tiwọn. A ò fi yọ̀ wọn, a ò fi dùn wọn, a fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ni. Bá mi Olúfẹ́mi Àríyọ̀, Evelyn ló ní ìmọ̀ pariwo ní gbàgede. Ó lẹ́ẹ̀kú fẹ́ òun, ó lẹ́ẹ̀kú tọ́jú òun, ó lẹ́ẹ̀kú tọ́jú àwọn ọmọ òun. Ó lẹ́yìn gangan ní best friend òun. Ó ní bóun bá túnlé túnlé ayé wá o. Màmá Àríyọ̀ ní bóun bá túnlé túnlé ayé wá. Ó ní Benjamin Olúwafẹ́mi lòun ó tún ń fẹ́. Ó ní bóun ò rí ọ, òun ò wá ọ. Ó lóun ò kábàámọ̀ pé òun fẹ́ ọ nílé ayé mi. Ẹ̀kọ́ ọdún 20 ọdún kúrò ní kéré mi ó kọjá ń fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ̀kọ́ àjọ̀dún orí kádùn. Ẹ ti wá ń ṣogún ọdún lẹ́ni lájọpọ̀. Ẹ tún ṣọgbọ̀n ọdún, ẹ ṣogójì ọdún, ẹ ṣàádọ́ta ọdún, ẹ ṣọgọ́ta ọdún nínú ọlá pẹ̀lú òǹdẹ̀ra nínú ara líle ni ẹ nígbọ́mọgbìn ẹ nígbọ́mọsìn lágbára ọba dání wáyé. Evelyn òun bá mi Benjamin Lovebest, ẹ kú ọdún o, ẹ mọ̀mọ́ òkú wa ṣe yẹ. Tóyìn ló wá ní kí n mọ̀ wípé. Today, 20th of May, with a heart full of gratitude to God, I joyfully celebrate 20 years of marriage with my beloved King. We celebrate 2 decades of love, friendship, growth, faith, laughter, and countless blessings. These 20 years have taught us that marriage is not built on perfection, but on commitment, patience, forgiveness, understanding, prayer, and choosing each other every day. As a marriage counselor, Tóyìn ló sọ bẹ́ẹ̀, as a marriage counselor, I have had the privilege of guiding many couples, but one of my greatest testimony is living the principles I teach. Our journey reminds me that a successful marriage is possible when two people are willing to grow together, ready to let go of offenses, communicate honestly, respect one another, and keep God at the center of their home. To my dear king, my sugar pie, my God's gift, thank you for being my support system, my confidant, and blessing through the highs and lows. Thank you for making our marriage to work. I celebrate you now and always, and I remain yours forever in Christ Jesus. To every couple outside there, marriage is a daily decision to choose one another through joy, challenges, change, and time. Marriage can thrive when nurtured with love, Wisdom, patience, and grace. Cheers to 20 beautiful years and the many more years of joy, peace, health, and deeper love ahead of us. Happy 20th wedding anniversary to us. Olúwatóyìn ló sọ bẹ́ẹ̀, mi ò ní ewé ẹ̀kọ́ ọdún ẹ̀wọ̀n wọn kú wá ṣeyẹ o. Òṣèwà ní wọlé tọ̀ níwá ẹni fèkì sáà ló gbà. Ó ti ń dà kò dá ọmọ kò ní wọlé tọ̀ yín wá. Ó ti rí ṣe kò rí ṣe wọn kò mọ̀mọ́ níjẹ̀pẹ̀ ẹ̀yìn lágbára Ọlọ́run Ọba. Ẹni báwọn gbélé wòran òde nídìí ta ní wọlé. Ikú onílé jẹ́ wọn gbà lọ́wọ́ ẹ̀yìn. Mr and Mrs Ariyo, ẹ lè mọ ṣé ìpẹ̀yàn sí ìmọ̀ọ́ká kò ní sún yín kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run Ọba. Ẹni fa àìsàn ló gbà. Àìsàn tí ṣe gbajúmọ̀ ọmọlé Elédùmarè oníjọ́sẹ̀ eyín mọ́lé. Èṣù oníyà yín, èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní wọlé ẹ̀yìn wá lágbára ọba dání wáyé. Ọdún ayọ̀, ọdún ayọ̀, ọdún ayọ̀ ńlẹ̀ mọ́ ṣe. Happy wedding anniversary to you, my people. Cheers to many.